أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلاة الله وتسليماته على أشرف المرسلين سيدنا وحبيبنا ومولانا رسول الله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. ثم أما بعد، والسلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run, atọrọ kẹ́ àti ìgẹ̀ fún Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Anabi tó jẹ́ pé kò rí nǹkan kan khairan li hadhihi al-umma khalafan wa salafan illa dallana alayhi wa asharana ila manafi'ihi ad-dunyawi aw ad-dunyawiyyati wal-ukhrawiyyah. Anabi tó jẹ́ pé kò ní rí dáadáa kan tí ó ṣàǹfààní fún àlùmọ̀ yìí, Anabi tọ́ka rẹ̀ sí wa, tó ń ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam. Anabi ní ya Aisha, kẹfì mọ́ bá anabi ti bàbàrà àlùmọ̀ yìí tó. Anabi ní ya Aisha, akí gbogbo ẹ̀yin tí ẹ ti wà lérí ètò pẹ̀lú wa. Mo ti rí Haji Muhammadu Awwal Said, Ọlọ́run kó bá wà pẹ̀lú yín. Ìyá wa Mariam Rẹ́yìn, brọ́dà wa Abdulrahim Anifowóṣe Abdulrazak, ajá wa Khadijat Ọmọlẹ́wà, àti gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ tí ẹ tún máa jọyìn wa. Ó ń ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam. Níjọ́ kan bẹ tí Aisha ó ní òun ní fún wa lábárí, ó ní fadọ̀híkt, ó lànàbí sọ̀rọ̀ kan fadọ̀híkt, mo wá rẹ́rìn hatta saqatat, hatta saqata àbí kíní kan ra'si fi hijrihi sallallahu alayhi wa sallam. Ó ní tó fi jẹ́ pé mo rẹ́rìn káàkàkàkàkàkà tí bóyá tó fi lérí ni tó fi bọ́ sí inú yàrá ànábì sallallahu alayhi wa sallam. Kí ni tá ànábì yìí ṣe fún Aisha tó pa á lẹ́rìn débẹ̀? Ànábì rí Aisha, ànábì wa ní yá Aisha tó rẹ̀ ìyàwó mi. Ó ní fa inni, ó lè mi yìí ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, aw kama qala an yaghfira laki ma qaddamti wa ma akharti. Gbogbo tó ti ṣẹlẹ́sẹ̀ ṣáájú, Ọlọ́run kó bá ń forí jìn rẹ̀ ìyàwó mi. Èyí tó tún ṣẹ̀ sẹ́yìn, Ọlọ́run kó bá ń forí jìn rẹ̀ ìyàwó mi. Wa ma a'lant, èyí tó ṣẹ̀ ń ta gbangba tí gbogbo ayé rí pé ẹ̀ṣẹ̀ lélẹ́yìí, Ọlọ́run kó bá ń forí jìn. Wa ma asrarti, èyí tó ṣẹ̀ ń kọ̀rọ̀ tẹ́nìkan ò rí ẹ àfiwọ́ àtọ́lọ́run, Ọlọ́run kó bá ń forí jìn. Ó ní fàdọ̀ hikt, mo wá rẹ́rìn. Ànábì wa ní ya Aisha, ó ní rẹ̀ Aisha rẹ̀ ìyàwó mi, ó ní ayasurruki du'ai, ayasurruki du'ai, ó ní sẹ́ àdúrà mi dùn mọ́ tó bá wọn tó fi rẹ́rìn tó báyìí. Ànábì ní fa wallah, ó ní mo fọba tó ní mi búra, fa inni, ó ní fa innahu, ó ní dájúdájú tí mo wí fún ọ yìí, ladu'ai li ummati fi kulli salatin, àdúrà tèmi máa ṣe fún gbogbo àwọn àlùmọ̀ mi nù, gbogbo àwọn àjọ mi ní gbogbo òun tí n bá ti ń kírun tán. Tẹ̀lé pé ànábì dìsáàfù mọ́ lọ́wọ́ wa. Kò sí nǹkan kan, Al-Qur'ani ò dájà alẹ́ láàrin àwọn afa. Ní ti ń dájà alẹ́ òun náà ni súnà òun ṣe Ọlọ́run. Ànábì tó bẹ́ẹ̀, ànábì jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ká tó máa jà lórí ọ̀rọ̀ ànábì, ẹ jẹ́ á wà ala basira minal amr, ẹ jẹ́ á wà ala basiratin minal amr, ẹ jẹ́ á wà ala dawhin minal kitabi wa sunna, ala daw'il kitabi wa sunna. Yaani kárí pé agbágbọ́yé arí jìndúnjìndún, kí ni ntá nàbí wí, kí ni ntá nàbí gbọ́, kí làwọn sọ̀hábà gbọ́yé pẹ̀lú ntá nàbí sọ̀kalẹ̀ fún wa. Ibi eléyìí òun ni oríire ayé wa àtọ̀run wa wà. Akí ànábì náà lọ́nkọ́ bá sàlékún kẹ́.
Gbogbo àwọn sahabatuhu alkiram, gbogbo àwọn àfáà wa, àwọn ìyá wa lóbìnrin, àwọn bàbá wa lọ́kùnrin, gbogbo iye wọn bẹ́ẹ̀ tí wọ́n ti lọ́dọ̀ Ọlọ́run, àkí gbogbo wọn, Ọlọ́run kó bá kẹ́ wọn. Àwọn àfáà wa a lè má wí ní gbogbo ìgbà. Àwọn àfáà wa, àwọn olóore wa nù, àwọn tó jẹ́ pé bihim uhtudina, bihim uhtudina, pẹ̀lú wọn ni wọ́n fi wá mọ̀nà. Uhtudina bi ilmihim, ìmọ̀ wọn òun ló fi wá mọ̀nà. Bó ṣe jẹ́ pé àwa mọ̀ sí, àwa mọ̀ sí, ṣùgbọ́n alfadilu lil mutaqaddimi, ẹni tó kọ́ ṣe alimabani al-awwaliya, àwọn first block tí wọ́n kọ́kọ́ gbé kalẹ̀, òun ló jẹ́ lé ó dúró láfi ní agbúdọ̀ mọ̀ ṣàdúrà fún wọn. Níbi tó ti bẹ̀rẹ̀, àfa àgbà Tajul Adabi àtàwọn tó ṣáájú wọn látọ̀rí Sheikh Alim àtàwọn tá àtúmọ̀ tí wọ́n bá Sheikh Alim lògbà, tí wọ́n kún sí Ọlọ́run lọ́wọ́, gbogbo àwọn tí wọ́n tún wà ní dẹ̀ndẹ̀rẹ̀ lẹ́yìn tiwọn náà, àwọn alájẹ́ àgbà ni aleyhi rahmatullah, Sheikh Adam aleyhi rahmatullah, Agbágbùdùmọ̀ aleyhi rahmatullah, tí gbogbo àwọn àfa wa kárí wọn nílẹ̀ Yorùbá. Kì í sọ àwọn àfa nìkan, àwọn kan náà ń bẹ tó yẹ pé wọn yìí sàáfà, àwọn olówó ni wọ́n ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ẹ̀sìn bí wọ́n sì lágbára mọ́, tí wọ́n kú alal islami wal iman, wọ́n kú lórí ìgbàgbọ́ òdodo. Ọlọ́run gbogbo wọn náà, bàbá tiẹ̀ náà ń bẹ ńbẹ̀, ìyá tiẹ̀ náà ń bẹ ńbẹ̀, wọ́n ló ní fámìlì kan náà tí wọ́n kún wọn, tí wọ́n kún wọn lọ́wọ́ nílọrin, tí wọ́n kún wọn lọ́wọ́ lẹ́kọ̀ọ́, tí wọ́n kún wọn káàkiri gbogbo àgbáńlá ayé. Kọjọ́ mọ́ lọ púpọ̀. Gbogbo àwọn kólàfà wò wọn látọ̀rí bàbá wa àgbà Khalifatul Adabiyyin Samahatul Fadil Abdulkadir Kamaluddin Habibullah ibn Musa Al-Adabi, Ọlọ́run bá kẹ́ wọn, Ọlọ́run bá ṣàlékún dáadáa rẹ̀ fún wọn láyé, tó ṣe fún Ọlọ́run náà, ọlá títóbi Ọlọ́run má jẹ́ kí lọ́wọ́ ó ti yá o, ọlá agbára rẹ̀, ọlọ́ògo rẹ̀. Bàbá wa Mudirul Markaz, Ọlọ́run bá ṣàlékún àlàáfíà wọn, Ọlọ́run bá ṣàlékún okun ara wọn, ọlá agbára rẹ̀, ọlọ́ògo rẹ̀, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ajimi Abdulrahman ilé ìlà ẹkú múra, Ọlọ́run ṣe rọrùn insha Allah ta'ala. Àfáàwọ̀ Abdulgani Ọ̀làríwájú, Ọlọ́run kó bá wà pẹ̀lú yín àti gbogbo ẹ̀yin tẹ́ ti wà lérí ètò lẹ́nìí. Àwọn oríṣiríṣi àwọn clips làwọn èèyàn ń send sí mi, wọ́n ń send sí mi tó yẹ pé wa ma arsalu ilayya illa annahum yastatli'una biha, yani bihadhihi al-murasalat ra'yi. Wọ́n ń béèrè kí ni few point tèmi náà lórí àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé mo rí i pé tá a bá ní ká máa dá sí gbogbo ìgbà, yóò máa dá fìtínà lẹ̀, wàhálà lẹ̀. So ìdán lọ́tọ̀dọ̀ tèmi, mo fara mi sẹ́yìn látòrí àwọn mímọ̀ sí àwọn nǹkan kọ̀ọ̀kan, pàápàá jùlọ wọn ó àwọn èèyàn mọ̀ sá kí n láfa wí, kí n láfa wí. So I have to caution myself. So torí àwọn nǹkan kan kọ̀ọ̀kan. So then àwọn kan bẹ tó yẹ pé wọn gbọ́dọ̀ relent. So lórí àwọn ibi táwọn gbé dání lágbọ́nrin ẹ̀sìn. So èdè tí kálukú wa fi ń ṣẹ̀sìn lọ́tún lọ́sì. So Ọlọ́run kò tẹ́wọ́ gbà. Gbogbo ẹ̀yin yá wa náà, tẹ̀yin brothers wa lápapọ̀ tí ẹ̀ ń wò wá náà, ìṣẹ̀lẹ̀ yín náà ń ṣe táàmù yín náà lẹ̀ ń filẹ̀ láti máa gbọ́. Mi ò bá rẹ́yìn tó ṣe program tí ò rẹ́yìn wò, kí láǹfààní ẹ̀? So nígbà tó Ọlọ́run sì ní àṣewá àsìkò ní àdáṣe fúnra wa, ó ní zakir fa inna dhikra tanfa'ul mu'minin. Àwọn mùmìnì là ṣe wáàsí fún. Lẹ́nìí ntí mo fẹ́ ká máa fi bẹ̀rẹ̀ ìjókòó wa yìí, tí mo sì fẹ́ kí gbogbo wa ká mọ̀ lọ́tún lósì, bóyá a kọ Arabic rẹ̀ jáde, a kọ transliteration rẹ̀ jáde, a tún wá kọ translation rẹ̀ náà jáde. So nkálukú lè fi mọ pàtàkì ọ̀rọ̀ náà. Tá a bá ti wá gbà mú tán, a tún máyà mi. A máa fẹ́ kílè yìí ó máa mọ́ wa láta, a máa fi bẹ̀rẹ̀ ìjókòó wa bi iznillahi ta'ala. Bisimilahi rahmani rahim. Wa ma lana alla natawakkala ala Allahi wa qad hadana subulana walanasbiranna ala ma adhaytumuna wa ala Allahi falyatawakkalil mutawakkilun. Allahu akbar. Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run náà wí àyà tí mo sọ yìí, kò sí kan nínú wọn tí ò wí. Wọ́n ní wa ma lana, wọ́n ní ma uziruna, ma asọ́bànà, kí ni àwáwí wa náà? Ǹjẹ́ aláwáwí kan fọlọ́n wájú Ọlọ́run? Aláwáwí kan táfi òun ni ò já sẹ̀sìn bó ti yẹ ká sẹ̀sìn. Ṣé a ní nǹkan kan, alẹ́ excuse kan tá a lè gífù wájú Ọlọ́run, tá a lè gífù òun ni ò já kírun déédéé? Do you have that?
Tá a ní excuse kan tá a gífù ẹ́ níwájú Ọlọ́run pé òun ni ò jẹ́ rí dáadáa tọ́lọ́run ṣe láyé? Do we have that? Ìbọn náà béèrè rẹ. So ní o ní excuse tí wọ́n bá pè ọ́ toríjọ́ kan ń bẹ. Allahu Akbar. Àwọn màláìkà tá a bá jínú sàárè báyìí, mi sì fẹ́ digress lé ní púpọ̀, àmọ́ ẹ jẹ́ ń wú eléyìí. Tá a bá jí, tá a bá wú wa nù sàárè pẹ̀lú àwọn bá a ṣe gbọ́ pé wọ́n wu àwọn ní omi ọ̀rọ̀ òjò ọ̀rọ̀ kankan yín, kálukú dìde, omi iyè tán bá rọ̀ ká ìkó wá ní ó dìde, á wá dìde bí sùnsùn. Àwọn màláìkà wa wọn á máa dà wá lọ́wájú Ọlọ́run báyìí, wọn á máa dà wá lọ́wọ́. Ọlọ́run ní kifuhum innahum mas'ulun. Kifuhum, gbogbo wọn dá wọn dún mẹ́wọ̀n. Innahum mas'uluna, kifuhum innahum mas'ulun. Gbogbo wọn á béèrè lọ́wọ́ wọn, á béèrè lọ́wọ́ rẹ̀. Wá sí tó ń gbọ́ yìí, nítorí Ọlọ́run ló fi ń gbọ́. Ṣíẹ̀ tó ń ṣíẹ̀ yìí, sí nítorí káwọn èèyàn lè ṣàǹfààní ń bẹ̀ ló fi ń ṣíẹ̀ rẹ̀? Comment tó comment yìí, sí nítorí Ọlọ́run ló fi ń comment ẹ̀? Torí kí ló fi ń ṣe? Ọlọ́run ní kifuhum. Alukurani ní ń kà fún yìí, àfiwọ́tọ̀ ọba gbà Alukurani gbọ́ lóko. Ọlọ́run ní kifuhum, ẹ dá wọn dúró. Innahum mas'uluna. Ọlọ́run wa emphasize ẹ̀, ó kàn nípa ó àkádà rẹ̀ bí àwòkádì al-aharufi, bí àwòkádì al-aharuf aw bí àwòkádì al-huruf. Ntọ́lọ́run fi ń kànkán pájù, Ọlọ́run wá fi kàn pa. Ó ní innahum, ní gbogbo wọn yìí, Ọlọ́run ọ̀sàyàfi gbogbo àwọn, ọ̀sàyàfi ẹni kankan. Mas'uluna, innahum mas'ulun, innahum mas'ulun. Gbogbo wọn lábì léèrè, wọ́n jẹ́jọ́. Ẹni tó bá wọn kó wọn jẹ́jọ́ níwájú Ọlọ́run. Ẹ wo ta lọ́lọ́run àbí kí ni wọ́n ń pè òun lọ́wọ́ àmẹ́rùn látijọ́ yìí wájú Ọlọ́run. Ọlọ́run, kóòtù Ọlọ́run láwa wà níjọ́ yìí, kì í ṣe kóòtù ayé. So kí n kálukú wa, mo fi yí bẹ̀rẹ̀ ni, á padà wá síbi àyà wọn. Ǹjẹ́ a lè gbára ti nǹkan míì lẹ́yìn Ọlọ́run bí àjẹ́? Ìkànnì àwọn àfáà nílọrin òun lọ sọ̀rọ̀ yìí tí wọ́n fi ránṣẹ́ sí mi. Àfáà Saheed tí wọ́n á pariwo mi lórí ẹ̀. Àfáà Kamilu sẹ́yìn ní sọ̀rọ̀ ní sọ̀rọ̀. Ẹjọ́ ìjọ́ tá a máa ṣe wáàsí ìsídà kọjá Tuesday àbí Wednesday, òun náà ni wáàsí wa. Mo sì fọlọ́run búra pé wọ́n sọ fún mi ń kọ̀rọ̀ tán fi ń lọ pariwo mi ń ta àmúdàdà ń dáhùn. A sọ̀rọ̀, ǹjẹ́ a lè gbára lé àjẹ́? Àti pé kí ni ń jẹ́ àjẹ́? Sí àjẹ́ gan ríìlì? Ń bọ̀ wá síbi ọ̀rọ̀ Ọ̀fà, ó fẹ́ sọ̀rọ̀ Ọ̀fà. A sọ̀rọ̀ kan jò ní last week náà kọ́. A sọ̀rọ̀ kan last week, àwọn ustaz wa, àfa wa Imran Eleha, àwọn náà ń pè mí bọ́s. A sọ̀rọ̀ kan ní last week nípa àwọn bóríṣiríṣi ṣe ń lọ nílẹ̀ Yorùbá. Tá a bá lọ wo gbogbo ohun tí ń ṣẹlẹ̀, Nàìjíríà gbẹ̀tàn púpọ̀ jù. Mo pàdé ẹnìkan níbí, ọmọ South Africa ni, ó ń ṣiṣẹ́ níbí. Mo wá pàdé ẹ̀, àwa jọ ń sọ̀rọ̀. Ó wá lóun fẹ́ lọ Nàìjíríà. Mo wá nígbà wo ló fẹ́ lọ Nàìjíríà? Ó nígbà tó béèrè ọmọ ìlú òní mi tí mo sọ pé Nàìjíríà ní. Ó lóun náà ṣe fẹ́ lọ Nàìjíríà. Mo nígbà ó ní December. Mo lọ wá ń lọ ńbẹ̀, tó ti débẹ̀ rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? Ó lóun ti visit Nàìjíríà like two times. Ok, kí ló fẹ́ lọ ṣe ńbẹ̀? Nítorí sọ fún mi ni pé ó lóun Christian ni, ó lóun fẹ́ lọ dá church ilẹ̀ ńbẹ̀. Mo ní kí ló tó fẹ́ lọ dá church ilẹ̀ Nàìjíríà? Ó níbẹ̀ ló ti ta. Wàláhì làásì mi tó sọ fún mi, Nàìjíríà ló ti ta. Ọmọ South Africa ni o, and he's coming. Ó ní ní plan láti come to Nigeria láti build a church. Nàìjíríà làwọn afá kan kan wọ̀ wá tí wọ́n sọ yín kálukú, wọ́n la ilaha illallah. Àyè gba gbogbo nǹkan, àti mùsùlùmí inú wa, àti Kìrìsìtẹ́nì inú wa, àtẹlẹ́bọ inú wa, gbogbo wa, kò sí yàtọ̀, kò fẹ́ẹ̀ sí yàtọ̀. Àwọn kankan bẹ tó yẹ pé ó nídìí látàtájú ìlà istidlal qabla an tafhamahu. Àwọn kan bẹ tó yẹ pé látàtájú ó nídìí istidlal min al-Qur'ani aw min as-sunnah aw min kalami salaf hatta tafhamahu, tó fi gbọ́ yé. Ọlọ́ni alam naj'al lahu aynayn, ṣe àfún lójú méjì ni? Sóò lójú ni? Sóò ní làákàyè ni? Ò ní tá a fi ń ronú ni?
Ẹ̀yin náà ẹ já ṣe tó máa táwọn àfáà kan bá ń sọ nǹkan kan bí a lórí ilé ìta fẹ́ sọ lé nìyí, abáwọn nǹkan míì, ọ̀rọ̀ ajá jíjẹ náà, àwọn èèyàn ní kí n sọ̀rọ̀ lórí ẹ̀. Mo ní kọ́dà àwọn ọ̀rẹ́ mi kan tó pè mí láti Ìlọrin lénìí pé láwọn ọ̀rẹ́ mi dáadáa, wọ́n ní ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ajá jíjẹ yìí, àwọn náà lè tún wà pẹ̀lú wa báyìí. Mo wá ní ọ̀rọ̀ ajá jíjẹ, bí èèyàn bá tún sọ, á tún máa kọlu àwọn bírú mùdúrù mọ́kà tí wọ́n ti sọ rí, ọ̀rọ̀ wọn ti sọ, wọ́n ti sọ̀rọ̀ ń parẹ̀ rí. Ájì Jamiu Adégúnwà, wọ́n ti sọ̀rọ̀ ń parẹ̀ rí. Àwọn èèyàn, èmi fúnra mi personally, mo ti sọ̀rọ̀ ń parẹ̀ rí láwọn ọjọ́ tó ti pẹ́ tí in fact mo rántí pé Nàìjíríà mo wà ń gbà yẹn, ó fẹ́ tó 3 years táwọn ṣèfì ọ̀ṣọ́lù gbé ńgbà náà, everybody wò ó. So nkálukú ti sọ̀rọ̀, àtúnwá dá ọ̀rọ̀ ajá padà bí ìgbà tí èèyàn ò rí, ó kàn ń wá cheap, kí náà máa ń pè ní publicity. Wọ́n kàn fẹ́, ó fẹ́ káwọn yóò kàn tún mọ̀, kàn tún, I don't know. So gbogbo àwọn nǹkan tó bá ti wá rí báwọn, arọ orú àwọn àfa àwọn àròyìn ló kọ Ọlọ́run, àròyìn ló kọ ń sí Ọlọ́run, àròyìn ló kọ ẹ̀sìn. Kúfù an hadhihi al-ashya allati dararuha lid-dini aktharu min naf'iha. Ibi tí ń ṣàkóbá fẹ́sìn ó pọ̀ ju dáadáa tí ń gbé wá fẹ́sìn lọ. So tábà ní ká máa já tó máa sọ̀kò síra wa, wàhálà orídùhù nfẹ́. So ẹ jẹ́ jìnnà sí àwọn fatuwa tá a máa ṣe tí ó máa dá wàhálà lẹ̀. Gbogbo àwọn bàbá wa tí wọ́n ń kójọ lápapọ̀ láti ṣàtúnṣe lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ mú yín náà mọ fatawa, àwọn fatuwa bú yìí. Ẹ jẹ́ kí nkálukú mọ, nkálukú yín, nkálukú mọ, likulli minna maqamun ma'lum. Nkálukú mọ bí tóun area of specialization tóun gúdù sí ọmọ. Irú àfa wa Jamiu Adégúnwà, kọ́lọ́n bá a ṣe dáadáa fún wọn, tí wọ́n bẹ́ẹ̀ tán pilẹ̀ ọmọ rò pé àwọn náà pilẹ̀ ọ̀rọ̀ ajá yìí. So n táwọn mọ̀, orí tọ́lọ́run ṣe fún wọn kò ṣeé fèmí. Báwọn ṣe ń lo báìbù ní mi ò lè ṣe, ṣùgbọ́n káwọn náà tọwọ́ bọ ọ̀rọ̀ ẹ̀sìn, wọn ní agbára rẹ̀ kí wọ́n tọwọ́ bọ ní Àlùkùránì, kí wọ́n máa ní ntọ́lọ́run wí ni, kí wọ́n ní agbára rẹ̀, wọn lágbára rẹ̀, kì í ṣe fi dí wọn kù. Bẹ́ẹ̀ mi náà ṣe wà yìí níbi ọ̀rọ̀ kíní báìbù nǹkan kan tí wọ́n ń ṣe òun, ìní agbára rẹ̀, ìyìn gbúdọ̀ tọwọ́ bọ̀. Kírísítẹ́nì gbúdọ̀ pè mí kí wọ́n ní mo fẹ́ mọ bá a, no, no, no. Tí n bá sọ̀rọ̀, n bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ọlọ́run ni. Àmọ́ kí ní kèmí náà fẹ́ ṣe kí náà máa ń pè tí wọ́n ń ṣe yẹn, so mi lágbára rẹ̀. Ẹ má jẹ́ àtọwọ́ bọ̀. Kì í sàfà Jamiu nìkan ní bá wí, àti gbogbo orú wọn náà bẹ́ẹ̀ látòrí málàmù náà. Àwọn bíi táwọn náà gùrù sí ọ̀hàn báyìí, málàmù, Ọlọ́run ṣàánú wọn bí àwọn náà sì mọ̀, gbogbo ayé náà sì mọ̀, Ọlọ́run sì ṣàánú wọn gan. Ẹ comparative, ẹ ṣeun ajá Sherifa, comparative. So àwọn náà wọ́n gùdù mẹ́wọ́n, àwọn ibìkan bẹ náà tó yẹ pé wọ́n bá ti jẹ́ jìdùn jìdùn ní ẹ̀sìn, so wọ́n gbọ́dọ̀ fílẹ̀ fún àwọn àfa oníṣẹ̀ríà, wọ́n gbọ́dọ̀ fílẹ̀ fún àwọn tó jẹ́ pé ní táwọn náà study, wọ́n ní nǹkan míì tí wọ́n ṣe, tí wọ́n lọ study nìyẹn. Ẹ jẹ́ ṣe i'tiraf bit-takhassusat, yàní bit-takhassus. Ẹ jẹ́ ṣe i'tiraf, nkálukú ká mọ̀ lámọ̀dájú, má kọjá bí ààyè tiẹ̀ náà. Tábà lè máa ṣe tí ń dádì ò lójú kéwù dádì lọ, tí ọmọ lóun fẹ́ mọ, òun fẹ́ mọ fi gbága pẹ̀lú àwọn tó jẹ́ pé dùkúrù ni wọ́n lórí ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n ti gba doctor PhD wọn, professors ni wọ́n lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ já fi màjálù lẹ̀ lẹ́yàwùlá il mutakhassisin, ẹ já fi ilẹ̀ fún wọn. Ibẹ̀ ńkọ́ ni mo fẹ́ lọ, ṣùgbọ́n ní lórí ọ̀rọ̀ ajá jíjẹ, ẹ̀ ní sọ̀n kankan lórí ẹ̀. Nkálukú ti mọ èyí tó dáa, nkálukú ti mọ èyí tí ò dáa. So àwọn afáṣe ti ṣàlàyé ọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n èyí tó burú jọ̀rọ̀ ajá jíjẹ lọ yìí, òun ni ọ̀rọ̀ gbígbára lé nǹkan míì lẹ́yìn Ọlọ́run, pàápàá jùlọ àjẹ́. Àjẹ́, kí n gbára lé àjẹ́. Àkọ́kọ́ ni pé ṣé àjẹ́ wà? Àjẹ́ ṣé ń bẹ? So tájẹ́ ń bẹ fi manzur al-islami. Ǹjẹ́ ìsìlámù gbàgbé kíní kan ń bẹ tí ń jáde?
Ìsìláàmù látòkè délẹ̀, kó tó di pàṣẹ sọ pé a lè gbára lé wọn, a bá lè gbára lé wọn, tí nǹkan kan bẹ tí ń jàjẹ́. Alákọ̀ọ́kọ́ ni pé Ìsìláàmù ò gbà pé nǹkan kan bẹ tí ń jẹ́ àjẹ́. Kaulan wahidan, Ìsìláàmù ò gbà pé nǹkan kan bẹ tí ń jẹ́ àjẹ́. Khalifa wa asbunallah, lọ́wọ́n bá wà pẹ̀lú yín sá. Ó ní ẹ má bínú, wàá pè mo ti bá àfa sọ̀rọ̀ ẹ, inshallah ta'ala, ẹjá sọ̀ lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀yìn ètò. So jẹ́ nǹkan kan bẹ tí ń jẹ́ àjẹ́. Ìsìláàmù ò gbà pé nǹkan kan bẹ tí ń jẹ́ àjẹ́, kò sí, kò sí tí ń jàjẹ́. So níbo làjẹ́ wá wà? Inú fíìmù, inú fíìmù làjẹ́ wà. Wàláhì, kò sí tí ń jàjẹ́. Àdìsí wá wà táwọn àáfàá máa tú àdìsí wọn oríṣiríṣi wá, àdìsí wọn fẹ́ẹ́ tó bíi mẹ́jọ, ọ̀nà mẹ́jọ tó àwọn àdìsí tó sì wà sọ̀híhù ni láwọn àdìsí náà. So alákọ̀ọ́kọ́ mbẹ́ yìí tó súnmọ́ òun ni muttafaqa alayhi shaykhan, tó jẹ́ pé a bá nu Sahih Bukhari, a sì bá nu Sahih Muslim, tí ànábì ní al-aynu haqqun, al-aynu haqqun. Kí náà ń pè ní al-aynu? Sàjẹ́ ni, kì í sàjẹ́, àwọn àfáà ní tú síbẹ̀. Kò sí tí ń jẹ́ àjẹ́ nínú Islam. Bẹ́ẹ̀ rí yẹn bá pé àwọn tí ń ṣẹlẹ̀ lásìkò yìí náà nísìn, pàápàá jùlọ ńlẹ̀ Yorùbá, yóò jẹ́ èèyàn mọ̀ pé kò sí tí ń jẹ́ àjẹ́, irọ́ gbogbo ẹ̀, fíìmù ni. Àwọn àwòhálù àlìjáàlì, ẹni mo ṣe pé àwòhálù àlìjáàlì wá àwòhámùhù, àwọn àwòhámù ìròrí àìmọ̀kan àtayé àìmọ̀kan ni. So kò sí tí ń jẹ́ àjẹ́. Kí wọ́n náà ń pè ní àlàáìnù hakùn? Ní tá ń pè ní àlàáìn, òun ni ojú yìí, ojú yìí. Alukurani wa sọ fún wa, ó jẹ́ àmọ̀ pé ojú yìí ní agbára tọ́lọ́run fún. Ọlọ́run fún àwọn ojú kan, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run fún àwọn ojú kan lágbára tó yẹ pé ojú èmi àti ẹ lọ pẹ̀lú agbára tọ́lọ́run fún ni o. Kì í ṣe pé ń rí nǹkan tẹ́nìkan orí lamínì, ṣùgbọ́n ojú tọ́lọ́run fún ojú yìí, ojú yìí ó jura wọn lọ. Tẹ́lómi bá fojú yìí wù ọ́, àlàáìnù alhásídà, àlàáìnù alhásídà. So ojú tí í ṣe kìí ta, ojú tó láburú lọ́wọ́, Ọlọ́run ló sojú bẹ́ẹ̀, ló sojú òun bẹ́ẹ̀. Àbí kìí ṣe yìí o, ojú tó jẹ́ pé ń tọ̀hún lọ́lọ́ wà nǹkan kan tí ń lé sójú tó wá jáláburú méjèèjì náà lọ́lọ́. So ó lè jẹ́ àìnù ojú bú tọ́lọ́run dámọ́ ẹlòmíì, Ọlọ́run fún ojú ẹlòmíì ní agbára. Ètò wọn ṣe yín nìkan, ẹlòmíì lọ́wọ́ wá agbára tí ń lé nǹkan sójú. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n máa ń wo nǹkan yẹn, wọ́n máa ń lo, wọ́n máa ń kíní kan ní wọ́n ní arí náà, wọ́n máa ń lé àwọn tìró sójú. Irú àwọn ojú bá ojú wọn yìí sì dalẹ̀. Ó yàtọ̀ fún ojú eléyìí tá ànábì ń sọ. Ojú tá ànábì ń sọ òun lójú tó yẹ pé Ọlọ́run fúnra rẹ̀ ló fún ní agbára bẹ́ẹ̀. Ọlọ́run sì fi rinlẹ̀ ní Al-Qur'an nínú níparí súrátù Nun, tí Ọlọ́run ní wa in yakadu alladhina kafaru liyuzlikunaka bí absarihim lamma sami'u dhikra wa yaquluna. So ó ní nígbà tí Ọlọ́run fi rinlẹ̀, ẹ lọ wo súrátù Nun, nígbà tí wọ́n fẹ́ gbére ànábì ṣubú, wọ́n fẹ́ ṣàkóbá fún ẹ bí absarihim, pẹ̀lú ojú wọn. So ojú yìí lọ́lọ́run sọ, ojú yìí lànàbì náà wá ń sọ ń bí. Ànábì tí wọ́n sọ fún Aisha radiyallahu ta'ala anha, ànábì ní ya Aisha, rẹ Aisha, ó ní ista'inu, sọ fún àwọn àlùmọ̀ mi àtiwọ́ náà. Aisha ló gba àdìsí náà wá. Ànábì ní ista'inu, ẹ wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ sádi Ọlọ́run, ẹ sádi Ọlọ́run. Ista'idhu minal ayn, ẹ wá ìdáàbòbò lọ́dọ̀ Ọlọ́run látara àwọn ojúkójú tí wo ni. So eléyìí náà ó fẹsẹ̀ rinlẹ̀ nínú àdìsí tí wọ́n gba alátọ̀dọ̀ sí Ọlọ́run. So àdìsí wa pọ̀ bẹ́ẹ̀, torí nfẹ́ ká lòjú wa náà wà lọ́nbí báyìí, kì í ṣe nǹkan kan tá a máa fà kankan. Ẹni tó bá lẹ́rìí tó bá fẹ́ fi ṣe ìsìbátù pé àjẹ́ wà, kó òun kó jáde. Àmọ́ gbogbo àwọn àdìsí táwọn àfa máa fi ń ṣe pé ìsìbátù tó máa fi ń ṣe ìsìbátù pàjẹ́ wà, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, kò sájẹ́.
Gbogbo ẹ̀ fíìmù ni, fíìmù ló ṣàkóbá fún wa Nàìjíríà, fíìmù ló ga yára gbogbo nǹkan nínú ọpọlọ wa. So àjẹ́ kò sí nǹkan kan tí ń jàjẹ́, ṣùgbọ́n Ọlọ́run fi hàn pé agbára wà, agbára ń bẹ lọ́dọ̀ àwọn tí ń bẹ, agbára ń bẹ, aláburú sì wà, aburú sì wà, Ọlọ́run ló sì fi rinlẹ̀. Àwọn tí sì ń ṣèyàn láburú tọ́lọ́run ó sì fàṣẹ sí, torí pé aburú kankan ò lè ṣẹlẹ̀ àfi kọ́lọ́run fàṣẹ sí. Bẹ́sù sí lágbára tó ní, kò sí nǹkan kan la yastati'u an yunfidha fika amrahu illa bi idhnillahi subhanahu wa ta'ala, illa ba'da an ya'dhana Allahu subhanahu wa ta'ala, lan yusibana illa ma kataba Allahu lana. Mùmíní, ẹ jẹ́ á lọ nígbàgbọ́ òdodo nípa Ọlọ́run wa, ẹ jẹ́ á gbàgbọ́ yé ẹ̀sìn wa. Gbogbo àwọn àdìọ́kàn tá a ti ní tó ti ba irun tá à ń kí, ó ti bà á jẹ́, àwẹ̀ tá à ń gbà, gbogbo nǹkan. Àwọn àfáà, ẹ̀yin àfáà, ẹ dákun, ẹ má torí ń tẹ́ jẹ ayé yìí, kò sí bá a ṣe pẹ́ tó ń bẹ̀, á kó mẹ́jọ kan. Gbogbo àwọn àkọ́ ìdù oríṣiríṣi tó yẹ pé àwọn àkọ́ ìdù ṣèitọ́níyà ni allati garasitumu fi qulubil mu'minina fi madinati Nàìjíríà, ittaqullaha fil mu'minin, ẹ bẹ̀rù Ọlọ́run lára àwọn mùmìnì. Gbogbo àwọn eléyìí ṣàgbẹrẹ kan ṣe kìnnì kan, gbogbo ẹ̀ pátápátá, ẹ wọ ọṣẹ àwẹ̀dẹ́rí kìnnì kan, àwẹ̀dọ́rùn, kulluha awhan mislu hadhihi al-i'tiqadat wal mumarasat. Gbogbo àwọn ìtìkọ̀dáàtì àtàwọn gbogbo àwọn tẹ̀yìn àfáà yìí ń ṣe yìí, kulluha tariqatun shaytaniyyatun mubtada'a, tariqatun shaytaniyya mubtada'a ibtada'aha alladhina ibta'adu ani ddin. Àwọn tí ò gbọ́ nǹkan kan yé ń pẹ́ ẹ̀sìn, àwọn ni wọ́n fi nǹkan yìí lélẹ̀. Alladhina yadda'una al-ilma wal-islam, yuzhiruna al-islam, bóyá wọ́n mọ̀ àbí wọn mọ̀, àpèmára ẹ̀sìn, àpèmára àmọ́ ni wọ́n yìí sàáfà. Dọ́ọ̀lùnà mudillun, wọ́n sọnù, wọ́n ń sọ àwọn èèyàn nù, wọ́n ti sọnù, wọ́n sì ń sọ àwọn èèyàn nù. Ẹ̀yin àlùmọ̀ mi, ẹ̀yin àlùmọ̀ Ànábì sallallahu alayhi wa sallam. So nínú ìnígbàgbọ́ tí mùsùlùmí gbúdọ̀ ní, tí mùmìnì gbúdọ̀ ní, òun ni pé alla yusibahu shay'un, nǹkan kan ò lè ṣẹlẹ̀ sí illa bima kataba Allahu lahu, àyàfi pẹ̀lú ntọ́lọ́hun ti kọ́lẹ̀ pé ó ṣẹlẹ̀ sí. Dáadáa ni o, àbáyé dáa. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ń wá, ọ̀dọ̀ Ọlọ́run ni ẹ wá sí, ọ̀dọ̀ Ọlọ́run ò ní ẹ wá sí. Èmi ò lè so nǹkan kan fún yín, ẹ̀yin ò lè ṣe nǹkan kan fún mi, ẹ lè ṣe nǹkan kan fẹ́ni kankan. Dédé ntọ́lọ́run ó ṣe fi ń kálukú náà ni ó ṣe fún. Ànábì fi rinlẹ̀ nínú àdìsí rẹ̀, ó ní al-aynu haqqun. Èyí ń òun lọ́wọ́ àánú sọ̀rọ̀ Bukhari àti Muslim. Fazada al-imamu Muslim walau kana shay'un sabiqal qadari la sabaqati al-ayn. Tó bá jẹ́ pé nǹkan kan ń bẹ ni tó lè gbáwájú kádàrá, la sabaqati al-aynu, ojú ni ó bá gbáwájú rẹ̀, àwọn ojú bú ni ó bá gbáwájú rẹ̀. Kò sì sí ní tí máa ń bí ojú bú, kìí ta ni, kìí ta. Làwọn afa kan fi pé, in fact al-aynu ni àwọn afa sọ̀rọ̀ ń pa lórí ẹ̀, ìmì ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀. Àmọ́ ẹjẹ́ Ibn Qayyim al-Jawzi alayhi rahmatullah, nígbà tó fẹ́ sọ̀rọ̀ ń pa àìnù yìí, òun àràfà rẹ̀, ó ní tán pè ní àìnù tá nàbí gbà, maksiduhu sallallahu alayhi wa sallam, maksiduhu bihadhihi alkalima, yani al-ayn bihadhihi alkalima, ó ní kí náà ń pè ní àìnù, ó ní tán pè ní àìnù táwọn àfa Nàìjíríà ń túṣà jẹ́ nítorí pé wọ́n fẹ́ dá ẹ̀rù bà gbogbo àwọn mùmíní, wọ́n fẹ́ fẹ́rù sí wọn lọ́kàn, so kán lè máa wá sọ́dọ̀ wọn, kán lè máa fún wọn náírà kan, náírà méjì, náírà mẹ́ta, náírà mẹ́rin. Àfa wa Ibn Qayyim al-Jawzi, ní tí wọ́n wí ni pé wọ́n ní tí ń jẹ́ al-ayn, wọ́n ní òun ní si'amun tukhriju, wọ́n ní si'amun, wọ́n ní ọfà orú kan ni tó yẹ pé tukhriju min aynil hasidi, yóò jáde láti bí ojú al-aynul hasid, ojú oníkèéta tó jẹ́ ojú aláburú èèyàn. Sallallahu alaihi wasallam, oríṣiríṣi ló ṣe lásìkò ànábì sallallahu alaihi wasallam.
Táwọn èèyàn fojú wò yàn, tó sì jẹ́ pé sàhábà làwọn tí wọ́n fojú wò yàn yìí, ṣùgbọ́n ojú tọ́lọ̀ ń dá mọ́ irú ojú báwọn ni. So Ibn Qayyim al-Jawzi alayhi rahmatullah, ó ní n tán pè ní al-ainu, tán pè ní ainu táwọn afa Nàìjíríà tú sí àjẹ́, wrong translation ni, wrong translation ni, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. Ìfọ́hàmù ẹ̀ẹ́kìlù ulama Nàìjíríà, ẹ̀ẹ́kìlù, ẹ má dáwọn èèyàn padà síbi àwòhámù àlìjàhìlìyà. Ẹ̀rí láwọn jọ̀hún, àwọn nǹkan púpọ̀, àwọn nǹkan púpọ̀ tọ́ra, àwọn aláburú pọ̀ jọ̀hún, báláburú ṣe pọ̀ tó ń sìn kò pọ̀ tó ti jọ̀hún. Illa anna haulahi al-ashrar, àwọn aláburú yìí ní jọ̀hún, la yushiruna shururahum, wọn èyí faburú, wọn èyí fi pó níta gbangba, torí pé níbi kéèyàn máa faburú pó kó máa fi sakọ níta gbangba níṣẹ́ ibẹ̀ lówó wà. Lẹ́ẹ̀fì rí gbogbo àwọn ọ̀dọ́ àfáà nílọrin, lÓgbómọ̀ṣọ́, lẹ́kọ̀ọ́, lọ́yọ̀ọ́, pàápàá jùlọ nílọrin, pàápàá jùlọ nílọrin wa. Ẹ̀ ń ba Sheikh Alimi ló kọjẹ́, ẹ̀ ń ba Sheikh Kamaludin ló kọjẹ́, ẹ̀ ń ba Sheikh Adam ló kọjẹ́, gbogbo àwọn ẹni ire tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ, ẹ̀ ń bà wọ́n ló kọjẹ́. Ṣé ẹ̀yin yìí ni wọ́n fi rólé tẹ́yìn? Tó bá jẹ́ pẹ́yìn yìí lẹ rólé wọn bí sàmá wà ládùn, àwọn àbáwọn fi nǹkan kí nǹkan lẹ́nu. Ẹ̀ ń polówó ọṣẹ, ọṣẹ kan bẹ tí kinní kan. Ṣé mùmìnì ni yín sá? Ṣé mùmìnì ni yín ṣá? Nǹkan ẹ̀ka béèrè nìyẹn. Gbogbo ntẹ́ ẹ sì ń wọ̀ náà ni a rí i pé gbogbo ẹ̀ náà, àtàṣọ tẹ́ ń wọ̀, àti fìlà tẹ́ ń wọ̀, àti mọ́tò tẹ́ ń gùn, àti ilé tẹ́ ń gbé, kò nítumọ̀. Ẹlòmíì pákéjì ni máa ń lọ mọ́tò ní ọlọ, máa ń lọ yóò lọ yá mọ́tò. Gba délùú òyìnbó làṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa Nàìjíríà tú, ó tún tú sí wa pé sọ gbogbo àwọn eléyìí wọn jù báyìí lọ. A kí àwọn dókítà wa, Dókítà Alful Ahmad Ọláríwájú Alifulani, ẹni wálẹ̀ lógo Ọlọ́run. Ọlọ́run bá àṣàlékún dáadáa fún yín, ó bá àṣàlékún orí yín, yóò dúró tì yín sí i. Bí èèyàn bá ti dúró ti òdodo, bódodo bá ti níta fi ní ká dúró tòdodo nìyẹn. Mo mọ̀ pé dókítà fún ara wọn, wọ́n ń gbọ́ mi báyìí, wọ́n mọ̀ testify sí pé lẹ́nu gbà táwọn tún dúró dòdòdò ju ti tẹ́lẹ̀ lọ, orí àwọn lékún sí, yóò sì máa lékún ni. Àdéhùn tọ́lọ́run ṣe nu. Ẹ gbọ́ ni àwọn òbí tán bí èmi àti ńlọrin náà wọ́n wí bẹ́ẹ̀. Wọ́n ní àtibọ́lọ́ ń dúró nìkan ló ṣòro, àti ráránṣe rẹ̀ ò tó nǹkan, àti ráránṣe rẹ̀ ò tó nǹkan. Dókítà, kò sí bọ́tà ṣe pọ̀ tó, wọ́n ṣe yí yín ká nílùú tí wọ́n ti bí yín, nínú ilé tí wọ́n ti bí yín, nílùú tẹ̀ ń gbé, nínú sẹ́ǹsì yín, lọ́wọ́ gbé yín lókè téńté báyìí. Gbèmí lè rí ọ̀tá mi téńté. Olúwa, dókítà ní kí n tẹ̀ kọ́ fún. Gbẹ̀yìn lè rí ọ̀tá yín téńté, gbẹ̀yìn lè rí ọ ti dá wákà pẹ́ nígbà tí n sì ń lọrin, àwọn ń bọ̀ wá lọrin láìpẹ́ inshallah. Gbẹ̀yìn lè rí ọ̀tá yín téńté. Dókítà, gbẹ̀yìn lè rí ọ̀tá yín téńté, gbẹ̀yìn lè rí ọ̀tá yín téńté. Ọ̀tá ẹbí, ọ̀tá ará, ọ̀tá ọ̀rẹ́ tẹ̀mọ̀ àtẹ̀yí tẹ̀mọ̀, gbẹ̀yìn lè rí ọ̀tá yín téńté. Kò tí ṣe fàáfàá gbà ṣe húkà máa lì, gbẹ̀yìn lè rí ọ̀tá yín téńté. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Àtún gbogbo mo rí Haji Ibrahim Malaysia náà, Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà, àti gbogbo ẹ̀yin tẹ́ ń sàmì fún dókítà lágbára Ọlọ́run lóògùn rẹ̀, la hawla wala quwwata illa billah. Náà kò sí agbára kan lẹ́yìn agbára Ọlọ́run, àti lè dúró déédéé nìkan ló ṣòro. Ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, ẹ̀yin tẹ́ bí mi, ẹ dúró ti Ọlọ́run, Ọlọ́run nìkan. Ẹ wo ohun tí àwọn ànábì Ọlọ́run wí. Wàlọ́ọ̀hì uqsimu billahi khalaqani, mo búra pẹ̀lú ọba tó ní mí. Tí n bá débi àyà yìí, mo máa ń sunkún ni, mo máa ń sunkún ni. Mo sì tún fẹ́ ká yìí, ẹkún sì tún pa mí. Àwọn ànábì Ọlọ́run ni wọ́n wí bẹ́ẹ̀. Wọ́n ní wa ma lana alla natawakkala ala Allah. Pọ́blẹ́mù tá a ní òun ni pé tá a bá ń ka àwọn ọ̀rọ̀ Ọlọ́run àbí tí wọ́n bá ń sọ fún wa, àwa fún ara wa àìronú ń pa rẹ̀. Ọlọ́run báyìí, tó bá dénú ilé tán, ẹ wá jòkó, ẹjọ́ ti àwọn nǹkan kan kalẹ̀. Ẹ bá dénú ilé ẹjọ́ tí ẹ wá jòkó, ẹ wá ronú. Tẹ́ ẹ bá ń kírun lọ́wọ́ lásán, tí ẹ bá ń kírun lọ́wọ́ lásán, Ọlọ́run ní mọ́ní àmì làṣọ ọ̀lẹ́ àǹfààní nafsi. Mo mọ̀ pé irun tí ń kí èmi mu ní ìrun tí ń kí, ẹ gbé síwájú, ẹ mọ̀ pé ìlẹ̀ ní irun.
Bẹ́ẹ̀ bá ṣe wá kírun, bẹ́ẹ̀ lẹ́sìn bá àwọn àjọ Ọlọ́run. Irun tó ní Allahu Akbar, àbí irun tó sáré kí láàrin 2 minutes, ó bá kí 1 minute, ó bá kí ní 59 seconds, ìwọ ló ní irun tó ń kírun. Bó ti kírun bẹ́ẹ̀ ló ṣe bá. Ẹni tó kírun rẹ̀ ní 5 seconds, ẹni tó kírun 1 minute, ẹni tó kírun 2 minutes, ẹni tó kírun 3 minutes, ẹni tó kírun 5 minutes, ẹni tó kírun àsùbá ní 10 minutes, tó fi wíwọ̀ tó kí ní 2 minutes. Tó bá ní Allahu Akbar, ẹ wo Allahu Akbaru, ọlọ́ni Allahu mubtadanu, akibaru khabarunu, almubtada mubtada òun ni kíni? Musnad, musnadu ilẹ̀ òun ni musnadu ilayhi, akbaru òun ni musnad. So tẹ́ bá ní Allahu Akbar níbi irun, wo fún ara rẹ, wo akibaru ni tó wá lẹ́yìn rẹ̀ ni akibaru sí nínú orúkọ Ọlọ́run. Alikabiru òun ló wà ní orúkọ Ọlọ́run, kò sí akibaru mbẹ. Kí ló tó Ọlọ́run fi gbé akibaru wá? Tó bá ṣe Allahu Akbar, Ọlọ́run ní Allah, ọba tí ń jẹ́ Allah ní akbar, tóbi ju gbogbo nǹkan lọ. Wá ronú sí ti tóbi òun ni wọn tó tóbi jù nínú ẹ̀mí rẹ̀, wá gbé Ọlọ́run tó tóbi jù lọ. Tó bá wà wájú ẹni tó tóbi, wájú ọba ọba ọlọ́lá, ọba ìlú Ìlọrin, ṣéèkù Ọlọ́run kọjá mi ọlá àwọn ogun, tó bá dún wájú wọn, bóò ló ṣe dúró? Ọ̀hán wọn wájú ọba àlékè ọlá, min haythu la tarahu wa huwa yarak. Ìwọ orí ṣùgbọ́n ń bẹ́ wájú rẹ báyìí, ó kì í faka annaka tara, faka annahu amamak yuraqibuk yanzuru ilayk, ń wù ọ báyìí. Wá gbé Ọlọ́run tóbi, Allahu akbar. Yẹ́rù ònú rẹ ó papọ̀ mọ́ gbé Ọlọ́run tóbi tó gbé tóbi wọn, yóò papọ̀ mọ́ túmọ̀ rẹ wọn. Wá bẹ̀rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, wá máa ṣe gbé ẹ̀mí rẹ kú, máa gbìyànjú àti gbé ẹ̀mí rẹ kú nu gbogbo làwọn afáàfin ní tó bá ti fẹ́ kírun báyìí, gbogbo tó lè máa mú ilé wá, fóònù rẹ fi sí silent, tí inú lè ẹlòmíràn yóò máa kírun ní pálọ̀, yóò tàn tẹlifíṣàn lẹ̀, kò sí bó ṣe concentrate. Ọlọ́run ló ń kí. Tó possible fún ẹ̀kọ́ wájú ọba lúlọ ní kó máa tẹ fóònù? Kò possible. So bí yẹn bá ṣe wá kí, bẹ́ẹ̀ ni ó ṣe bá nù wẹ̀. Bí yẹn bá ṣe kí, bẹ́ẹ̀ ni ó ṣe bá nù wẹ̀. Ẹ jẹ́ wá padà sọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run. Wọ́n ní wà máa lànà ẹ̀yin àfa Nàìjíríà, ẹ̀yin àfa ọlọ́sẹ̀, ẹ̀yin àfa tẹ́ gbára lájẹ, àfa Jakmal, àfa Abdulwasi Jakmal Àtàyèṣe Asaduliwa ìzì, kí n kì í kanlẹ̀ bí wọ́n ti kì í, àfi ọba tó níyìn bẹ̀yìn, àfi oúnjẹ Ọlọ́run àfi bẹ̀yìn, àfi Alukur'an Alkarim àfi bẹ̀yìn, àfi òun kọ́ Ọlọ́run tó ga jù àtàwọn sífáàtù rẹ̀ al-uliya àfi bẹ̀yìn, àfẹnitẹ́ nífẹ̀ẹ́ sí jù nínú àwọn àfa Sheikh Adam Abdullahi alayhi Ilori alayhi rahmatullah, àfi wọ́n bẹ̀yìn. Ẹ dákun, ẹ ṣe sùúrù, ẹ dákun, àbẹ̀yìn ló kọ́ Ọlọ́run, ẹ ṣe sùúrù. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀yin náà mọ̀ pé ò sínú Islam, kò sínú Islam. A ní ká máa bú yín, ká máa ní orí yín ò pé kò tó nǹkan kan ṣe, ṣebí kájọ mọ náà ní. Ẹ lọ bí àyà yìí, àwọn ànábì Ọlọ́run ni wọ́n ní wà má lana alla natawakkalu ala Allah. Wọ́n ní wà má lana má uzuruna má mana'ana, kí ni uzuruna, kí ni excuse, má mana'ana, kí ni tá a sọ fọlọ́run kọ́kọ́ dí wa, alla natawakkala ala Allah, tá a sọ pé òun ni ò já lè gbára tọ́lọ́run, kí ni nǹkan náà tá a sọ pé òun ni ò já lè gbára tọ́lọ́run? Kí ni excuse wa tá a ní, kí ni tá a wí fọlọ́run náà pé òun ni ò já lè gbára tì í? Wọn wá parí, wọn ní kí ni wàkọ́dí hadana subulana, kọ́dí àríṣàdànà, kọ́dí àdáànà, kọ́dí dálànà wà àríṣàdànà subulana. Ó sì ti fi hàn wá, Ọlọ́run ti fi hàn wá tó yé yékéyéké, ó ṣàlàyé fún wa subulana, yàní tọ̀ríkù wàsẹ̀bílù nàjàtìnà, ojú ọ̀nà tá a fi là láyé, wọ́n ṣàlàyé, Ọlọ́run ṣàlàyé ẹ̀.
Ojú ọ̀nà tá a fi là lọ́run, Ọlọ́run ṣàlàyé. Gbogbo nǹkan kò sí ní tọ́lọ́run ò ṣàlàyé. Má bẹ̀rù èṣù, má bẹ̀rù alágbára kan. Ó ní inna máa sùn, ó ní innahu, Ọlọ́run sì ń fi wá lọ́kàn balẹ̀ àwa mùmínì. Ó ní innahu, èṣù, dájúdájú èṣù, èṣù ló ga jù lára burú. Gbogbo ń tí ń já burú táhàtà sùlùtọ́ọ̀nù wàtàsọ̀rùfáàtì ṣètọ́ọ̀nù. Gbogbo ń tí ń jẹ́ aburú pátápátá níbi tó ti bẹ̀rẹ̀ débi tó pin. Aburú tí wọ́n ṣe sóyún lójú oorun ni, lójú ayé ni, bọ́ọ̀ ń lọ ni, ti mọ́tò ni, tójú omi ni, tójú oorun ni, tó ń jẹ ni, ti mímu ni, ti aṣọ wíwọ̀ táwọn ọ̀rẹ́ tá a mọ̀ àtẹni tá a mọ̀ ni, kò sí gbogbo ẹ̀ pátápátá táhàtà tasarrufati ṣèitán. Ọ̀ndà àkápẹ́ èṣù ló wà, gbogbo ọ̀ndà rẹ̀ òun ló wà. Kò sí báburú rẹ̀ ṣe tó, ọmọ bá èṣù yóò lékè tiẹ̀ báyìí. Ọlọ́run wá ní innahu, ẹ̀yin mùmínì ẹ wá ń bí ẹ wá gbọ́, innahu, dájúdájú èṣù ni, laysa lahu sultanun. Ọlọ́run kò ní agbára, kò ní agbára ala alladhina amanu, orí àwọn tí wọ́n bá ní ìgbàgbọ́ sáwọ́ Ọlọ́run. Ìgbàgbọ́ nìkan ni wọ́n nídìí. Inna Allah subhanahu wa ta'ala la yahtaju minka illa al-imana bihi. Allazi yahtaju minka huwa al-imana bihi, huwa al-imanu bihi. Ntọ́lọ́run nídìí, ó fẹ́ kí nǹkan rẹ̀ ọmọ kó máa rí bó ṣe ń fẹ́, ó fẹ́ kinní kan, ó fẹ́ ìdáàbòbò lọ́dọ̀ Ọlọ́run lórí ọmọ, lórí aya, ò nídìí láti wá síbi kankan, ọ̀dọ̀ Ọlọ́run lọ́nà Al-Qur'an, lọ́nà sunnata nabi sallallahu alayhi wa sallam. Fihi ma yakfi hazihi ad-dunya kulluha. Fi hadha al-hadith, fi hadha al-amr, fi hadha ad-din, fi al-Qur'an, fi sunnati rasulillah sallallahu alayhi wa sallam, fihi ma kifa'un. Tó ti tó gbogbo mùsùlùmí ń bẹnu ẹ̀. Taharrazu ibadatallah, taharrazu ibadallah, wa tahassanu bi isnil kitabi wa sunna. Ẹ wá gbára, ẹ sádi Ọlọ́run ọba tó ní pẹ̀lú àwọn tó ní àfi sádi òun. Àwọn kankan bẹ, àwọn kálímà kan bẹ tó ẹ pé téèyàn bá wí, wallah, èṣù àtàwọn ọmọ ìyá rẹ̀ wọ́n sádànù ni, wọ́n sádànù ni. Gbólóhùn lásán. Ẹ mọ̀ pé Yorùbá ní ìgbọ́kàntàn àti ìfọkàntẹ̀, wọ́n ní lórí ọ̀fọ̀. Nísìnyí jọ́fọ̀ náà ní gbólóhùn, gbólóhùn tọ́lọ́hùn wá jù lọ. Àwọn ànábì Ọlọ́run wá ní, wọ́n ní mọ́ lànà, kí ni tẹ́ wí ẹ̀yin àfà, kí ni tá wí fọlọ́hún bàbá déwájú ẹ̀? Wakọ̀dí hadana subulana, kọ́dí hadana, kí láà ní òun ló dà wá lọ síbi ká máa gbóṣùbà fọ́sẹ̀. Kí ni tá wí fọlọ́hún? Kí ni tá wí fọlọ́hún pé òun ló tì wá lọ síbi ká máa gbé òṣùbà fún gbẹ́rẹ́? Kí ni tá wí fọlọ́hún? Wakọ̀dí hadana subulana, kọ́dí hadana, ó sì ti fi hàn wá, ó ti tàn mọ́lẹ̀ sí subulana, gbogbo ọ̀nà tá a gbà tá a fi ṣe rí ayé àtọ̀run, gbogbo ọ̀nà òní kò sí kan tọ́lọ́hún fílẹ̀ tí ó ṣàlàyé. Lam yatruk sharidan wala waridan illa dallana alayhi. Kò sí sharidun min shawarid, kò sí nadirun min nawadir illa asharana ilayhima. Ó ń ṣe Ọlọ́run àtọ́lọ́run wọ́n ṣàlàyé méjèèjì fún wa, tọ́ wa ní ká bẹ́ẹ̀. Kọ́dí adáná subulana, wọ́n ní wala nasbiranna, a wà ṣe sùúrù. Mùsùlùmí a gbọ́dọ̀ ṣe sùúrù ala ma azaitumuna, bí tí nǹkan bá ti wọ́n ń kàn wá, ìta bá fẹ́ tí ò tí bọ́ sí, a ṣe sùúrù. Bí mo ṣe wà ń bí nísìn, gbogbo nǹkan lèmi, àwọn nǹkan bẹ lóríṣiríṣi tèmi náà tó kalẹ̀ tí mo fẹ́ eléyìí, tí mo fẹ́ eléyìí, tó yẹ pé àtijọ́ tí mo ti wọ̀lú yìí mo ti gbé síwájú Ọlọ́run báyìí, kì í sì tí ì bọ́ sí. Ìjọ́ tí mo ti wọ̀lú yìí, kí n tó wọ̀lú yìí ni mo ti ń dírímù ẹ̀, mo tún wá wọ̀lú yìí, mo tún wá ń dírímù ẹ̀ sí náà Ọlọ́run ìṣe. So sẹ́yìn ò ní wàá mú mi lọ kọlu nǹkan mi níjọ́ tí ó bá sì ṣe wẹ́rẹ́ báyìí, bí ìgbà tí mo mọ̀ sí ni. Yẹn sọ nǹkan náà, yẹn sọ nǹkan náà ká tó pò lórí ètò yìí bí ìsìn láì kọ́ lọ́n kọ́ rán mi létí.
So kìí ṣe pé gbogbo ń tà nábì tọ́lọ́hún tà nábì fẹ́ ni wọ́n ṣe fún un. Kìí ṣe gbogbo ń tà nábì fẹ́ òun ni wọ́n ṣe fún un. Gbogbo àwọn tẹ́ ẹ rí wọn, àwọn Dr. Alfulani, àwọn ọmọ wọn rò pé bọ́lọ́run ṣe ṣe gbogbo nǹkan ni gbogbo nǹkan fẹ́ lọ́lọ́run ṣe fún wọn. Kánrin làwọn náà ń wá fáwọn ọmọ wọn tí wọn ò tí ì rí tí ọ̀bọ̀ sí. Wọ́n sì ń gbà fáwọn ará àtà sì ń bọ̀ sí. So ẹni tí wọ́n bá pè, torí lẹ́nu bẹ́yẹn náà ṣe máa yí tí yẹn kára wa ń lo òyìnbó yìí, ní táwọn èèyàn wọ́n ti rò pé àbẹ́yẹn kówó ń bí yìí ni, àfa wa ń gbádùn báyìí, àfa wa ń ṣe gbá, àfa wa ń ṣe kíní kan, orí bẹ́ẹ̀ ṣe ń ro olówó náà ara ń ta. So ẹni tẹ́ ẹ bá ń pè wọ́n àbí tẹ́ ń pè àwọn èèyàn tí wọ́n ò tí ì dá yín lóhùn, ntọ́ wọ́n wò pé àwọn ò fẹ́ kàn yín lábùkù, àwọn ò fẹ́ kàn yín ní àbùkù, àmọ́ wọ́n ń rí, kì í ṣe pé wọn ò rí. Àwọn ń ṣe Ọlọ́run ni wọ́n ní wàhálà náà síbi ránà, wọ́n tún búra, wọ́n ní lànà síbi ránà, afọlọ́run búra, á ṣe sùúrù àlàmà àzà ètò múna, gbogbo tí bá ń kàn wá látàrí tọ́lọ́run yá máa ṣe sùúrù. Wọ́n wá ṣe wáàsí fún mi àti yín o. Wọ́n ní wa ala Allahi faliyatawakkalil mutawakkilun, bí tí ń lọ́nu ẹ má gbára tàjẹ́ o. Ala Allahi, ọba tó láyé àtọ̀run àti tó wà nú ẹ̀. Ala Allahi, ẹ̀rí Ọlọ́run yìí, faliyatawakkalil mutawakkilun, liya'tamid liya'tamid waliyatawakkal waliyata'awwalu ala Allahi subhanahu wa ta'ala. Liyatawakkal ala Allahi wahdahu, Ọlọ́run nìkan ni kó yá agbára ti al-mutawakkilun. Gbogbo ẹni tí máa ń fẹ́ tó bá fara ti nǹkan kan, wọ́n fara ti èèyàn o. Tawakkalt ala ahadin siwa Allahi subhanahu wa ta'ala uzilt. Tó bá gbára tọlọ́hun, wọ́n jà ọ̀bọ. Tó bá gbára tẹlómi lẹ́yìn Ọlọ́run, wọ́n jà ọ́ jàkulẹ̀ ńbẹ̀, ọ́ jàkulẹ̀ ńbẹ̀. So Ọlọ́run ní ẹjẹ́ agbára tì, kìí sọsẹ́. Ọlọ́run ní ẹjẹ́ agbára tì, kìí ṣe gbẹ́rẹ́. Ọlọ́run ní ẹjẹ́ agbára tì, kìí ṣàjẹ́. Alikuwa kò sí ti ń jàjẹ́. Àfàwà Jackman, kò sí ti ń jẹ́ àjẹ́. Kò sí àfa kan gbogbo ayé yìí, kò sí sọ̀hábà kan gbogbo àwọn sọ̀hábà tí wọ́n ṣe ìsìbáàtú pàjẹ́ ńbẹ̀, kò sí ní gbogbo ayé yìí ni o. Láwọn àfa al-mu'tabarin wal-mu'tamadin wal-mu'tarafina bi'ilmihim, àwọn tí gbogbo ayé tán ṣe ìtìráfù pẹ̀lú mọ́ wọn, khalafan wa salafan, àwọn tán lọ, àwọn tán wà ń gbẹ̀yìn, tí wọ́n wá ṣe ìsìbáàtù wùjúdì pé àjẹ́ wà, kò sí. Àmọ́ kò sẹ́nìkan tó ṣe nǹkan pé àwọn aláburú wà, ṣùgbọ́n wọn èé ṣàjẹ́ bìlì máàna èyí táwa Yorùbá gbọ́ yòó, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Pé àwọn kan wọ́n wá ń dún ní àfonífojì ayé tí àwọn Aláàjì wa Saheed Òṣùpá wọ́n máa ń kí àwọn ìyá wọn o, ẹyẹ ìyá àwọn o, ẹyẹ bàbá àwọn o, ẹyẹ òbí àwọn o, ẹ bá ń gbé bàbá Saheed Òṣùpá, Aláàjì Saheed Òṣùpá, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Khurafat, khuzabalat, awham, akawil, gbogbo ẹ̀ irọ́ lásán. Bí àṣà àwọn dókítà, irọ́ lásán, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, wàláhì irọ́ lásán ni. Àwọn tí wọ́n lágbára, tí wọ́n máa ń lọ sánmà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n máa ń lọ sánmà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tọ́lọ́run fún wọn lágbára bẹ́ẹ̀. Nínú àwọn mùjísà tọ́lọ́run ṣe fún sí Ọlọ́run, nínú mùjísà tọ́lọ́run ṣe fún sí Ọlọ́run, bíbọ̀ rẹ̀ pé wọ́n bí ànábì báyìí, ara àwọn mùjísà tọ́lọ́run ṣe tó fi pa ànábì lẹ́nu. Kí làwọn nǹkan náà inú rẹ̀ tó tóbi dáadáa òun lélẹ́yìí. Kátà ànábì ò tó dáyé, àwọn àlìjànú máa lọ sánmà, máa lọ jí ọ̀rọ̀ gbọ́, wọ́n lọ jí ọ̀rọ̀ gbọ́, wọ́n lágbára, Ọlọ́run fún wọn lágbára tí wọ́n fò lọ sánmà. Wọ́n lè kò síbi tí wọ́n lè wọ́n fò lọ, wọ́n sì gbà wọ́n níbi tí wọ́n máa ń fò máa bọ̀, wọ́n máa ń lọ sánmà, lọ sánmà alákọ̀ọ́kọ́, sánmà ẹlẹ́ẹ̀kejì, sánmà ẹlẹ́ẹ̀kẹta. Ọlọ́run fún wọn lágbára bẹ́ẹ̀. Àwọn gbà tá ànábì ti dé báyìí, Ọlọ́run sí nàmọ́ wọn ni pé ó kọ́ ti gbogbo agbára. Al-Qur'an ló sì wí bẹ́ẹ̀. Ẹ já súnmọ́ Al-Qur'an wẹ̀yìn àfáà ká lè gbọ́ gbogbo nǹkan yìí. Ọlọ́run wa man yajidil ana yajid lahu shihaban rasada. Ẹnikẹ́ni nígbà tó ti bí oúnjẹ Ọlọ́run báyìí tó bá gbìyànjú àti wá sánmà nísìn, yajid lahu shihaban rasada, yóò di yèpẹ̀ wálẹ̀, yóò di eérú. Ẹ lẹ́ wo tafsir kí làwọn afa wí lórí àwọn àyà yìí. Ẹ kàn mọ́ kàlùkùránì sardan. Nínú àwọn tí mo mọ̀ pé máa kàlùkùránì dáadáa, àwọn ni Alhaji wa Dòsùnmú, wọ́n wà ní Canada, wọ́n máa kàlùkùránì. Mo ti sọ fún wọn tẹ̀tí láwọn ọ̀rìn rúlù sí lékéwú wa, lékéwú online wa, kẹtẹ̀tẹ̀ wá bẹ̀rẹ̀. Kì í ṣe pé kùránì kan láàmú ọkọ yín mọ́, ẹ mọ ìtumọ̀, ẹ mọ kàtúmọ̀ rẹ̀. Ẹni tí kàn kàlùkùránì yóò gbà ládàá, ẹni tí wọ́n ń kà, tí wọ́n ń tó mọ̀túmọ̀ rẹ̀, tí wọ́n ń kà pẹ̀lú túmọ̀, tí ń gbìyànjú àti mọ̀túmọ̀ rẹ̀, ládàá tí ẹ tún pọ̀ jù yín lọ. Ẹni tó tún wá mọ̀túmọ̀ rẹ̀ tán, tí tún wọ́n ń di tàwọn àfáànù, wọ́n kà tán, wọ́n tún mọ̀túmọ̀ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta tó tún wá ju méjèèjì ń lọ lẹni tó kà tán tó mọ̀túmọ̀ rẹ̀ tí wọ́n ń ronú sí i. Ajiruhu a'zamu min ujurihim. Òun náà tún lẹ́ni tó ju òun náà lọ. Ó kà tán, ọmọ tán, ń ronú ń pa rẹ̀, ń wọ́n ń lò ó. Láìpẹ́ àfáàrí ibi dé sí ni mò ń rí ọmọ ìyá mi. Ọlọ́run máa ń sálẹ́kùn dáadáa fún àfáàrí ibi dé sí. Àwọn èèyàn ọmọ ẹ̀ padà mọ̀, èmi àti ìṣeré wàláhì, ẹ̀gbọ́n àtàbúrò ni wa. Nílé kankan náà nílé wa. Lè yahfazu Allah. Ọlọ́run bá ń sọ àfáà wa. Bí ọ̀rọ̀ rẹ̀ bọ́rọ̀ ṣe rí nìyẹn. Àfáà wa Jakmal Abdulwasi Atayese Asadulwa Ẹ̀rí. Mi ò lẹ́nu kankan ní bájà for anything, àmọ́ ẹ dákun, àfi títóbi Ọlọ́run àfi bẹ̀yìn lẹ́ẹ̀kan sí, àfọ́nsí Ọlọ́run àfi bẹ̀yìn lẹ́ẹ̀kan sí, àfàlùkùrán àfi bẹ̀yìn lẹ́ẹ̀kan sí. Ẹni tẹ́ nífẹ̀ẹ́ sí jù nù ọkàn yín, Sheikh Adam Abdullahi Al-Ilory alayhi rahmatullah wa ala mashayikhina jami'an. Ẹ dákun, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ gbé àwọn ọ̀rọ̀ wa yìí, ọ̀rọ̀ ẹ̀sìn, kódà yìí tẹ́ ẹ bá mọ̀ nù ọkàn tó dá yín lójú, tẹ̀ mọ̀ pé yóò dá wàhálà lẹ̀, ẹ ṣe kẹ́ fi sínú, kẹ́ má fi dá wàhálà lẹ̀ wọn ò bá dà. Ẹ dákun, àrọ̀ yín ló kọ Ọlọ́run, ẹ já bẹ̀rù, ẹ já rántí ọjọ́ àti sùn. Taqu yawman turja'una fihi ila Allah. Jẹ́ kó wá wá bẹ̀rù ọjọ́ tá a padà síwájú Ọlọ́run. Faridan wahida, tá lọ láláì lásọ, wọ́n yọ aṣọ lára wa, wọ́n á fi mí wé wa. Ẹ já rántí ọjọ́ òní, ẹ já takhayyala rẹ̀, ẹ já takhammana rẹ̀, ẹ já picture rẹ̀, ẹ já tasawwara rẹ̀, ẹ já picture ọjọ́ yẹn. Hasa an yarji'a ilayna ukulana aw ukuluna, hasa an yarji'a ilayna ukuluna hina basharna bi hadhihi at-tasawwurat. Tàbá bashara hadhihi at-tasawwurat bi uqulina, ká ronú sí, ẹjá fa àwọn èèyàn, ẹjá ṣe. Èmi máa ń rò jojoojúmọ́ ni pé tí n bá kú tán, kí ni táwọn èèyàn máa wí lẹ́yìn mi? Kí ni táwọn èèyàn máa wí? Gbogbo wa síta ń ṣe yìí, àwọn yóò play rẹ̀, wọ́n bá wa kọ́ tiẹ̀ ní bí a ti bí ebú. Àwọn kan bẹ bí ebú wọn kọ́ ti jáde. Wọ́n ní lọ́wọ́ o, wọ́n ń sọ ká kú ni Àfáà Jakmal. Wọ́n ti ń sọ ẹ̀yìn ni wọ́n ń sọ àwa náà. Àfáà wa àbòtó, oṣù tí ń bọ̀ yìí ni wọ́n pọ̀ ọdún kan tá a sì ṣàdúrà fún wọn. Ẹ wo dáadáa, àwàdà comedy wo lẹ rí bí wá sí wọn táwọn èèyàn ń play, torí wọn ò sí comedy. Ẹ wo gbogbo wá sí wọn látòkè délẹ̀. Wọ́n lé láwọn bòmíì táwọn náà ti sọ pé tàfsírù tí wọ́n fún nǹkan tó lè má ṣe déédéé, ẹnìkan ò mọ̀ tán. Ṣùgbọ́n ẹ lọ wò 95% wá sí wọn, kò sí àṣàdànù ńbẹ̀. Àwọn yòókù náà ní sáà níbi tá a ti ń polówó oògùn tó àwọn yóò play rẹ̀, sáà níbi tá a ti gbọ́lá fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run, wọ́n wá jí wa nù sáré, máa gbọ́ o fídíò rẹ̀, máa gbọ́, ọmọ wò, ọmọ gbọ́ báyìí, ìwọ ló wí yìí. Yá rántí àwọn ọjọ́ yìí, ọjọ́ tá a ní sí láyé mọ́, tí wọ́n mọ̀ play àwọn tí ì sáfà picture lásán wọ́n post fáwọn. Àmọ́ wa Tá a tún jẹ́ àfa social media láyé ìgbà tí social media dé yìí, àwọn ọ̀tá ó post tiwọn, àwọn ọ̀rẹ́ ó post tiwọn. Yá rántí àwọn ọjọ́ yìí, ẹ dákun. Àfáwà Jackman bẹ̀yìn ló kọ Ọlọ́run ni ọ, ẹ dákun, ẹ ṣe sùúrù fún wa. Tó kọ ẹ ti ní irú kọ wo lèèyàn ní ló matter most. Kì í ṣe pé mo fẹ́ lóko, irú kọ wo ló ní, irú kọ wo ló ní? Torí ó kọ tí yẹn bá fi sáyé, ó kọ wúlò. Bẹ́ẹ̀ dá bá ti kú láyé, yẹn ti kú láyé nánu, ibì kan náà ló ti wúlò. Báyẹn bá ń gbó kọ òun ni tí wọ́n ń rí àwọn sẹ́wọ̀n, wọ́n àmọ́ sàdúà. Tí wọ́n bá ń ró kọ òun ni tí wọ́n ń rá àwọn sẹ́wọ̀n ni, wọ́n mọ̀ sípì ọ̀tán. Èèyàn kan á kú, ẹja mèrè rẹ̀ ká má lè fi gbàgbé rẹ̀, kò wúlò fóun mọ́. Èèyàn kan lè máa rántí rẹ̀, wọ́n bá máa rántí rẹ̀, kò ní mí nì. Ṣùgbọ́n rírántí rẹ̀ ń ni yastahiqu bihi madha al-la'na am ar-rahma. Ó kọ́ òun ni yul'anu bihi aw yurhamu bihi, yastahiqu bihi ar-rahma aw yastahiqu bihi al-la'na. Èpè lọ́tọ́ sí àbí kẹ́ lọ́tọ́ sí tẹ̀kẹ́ jáwó ni ẹ̀. So kò sí tí ń jẹ́ àjẹ́ nínú Islam. Àlẹ́ àínú kìí ṣàjẹ́, Yorùbá ní tú síbẹ̀, ojú bú òun ní jẹ́ bẹ́ẹ̀. So a sì lè tú ojú bú sí àjẹ́ torí pọ́rọ̀ ànábì ni, kìí sọ̀rọ̀ lásán, wáháyù ni. Tó bá jẹ́ pé ànábì náà máa ń sọ àwọn ọ̀rọ̀ míì tó jẹ́ pé kìí sọ̀rọ̀ ẹ̀sìn, ní máa ń parọ́ àwọn eléyìí rẹ tí ó ní ànábì lẹ́ni ká má jẹ nǹkan báyìí, tó bá gbọ́ pé wọ́n ń jẹ́ lu kan kánrin, irú rẹ̀ wà nínú àdìsí ànábì sallallahu alaihi wasallam tó ní kí wọ́n má jẹ àwọn nǹkan kan lu Mọ́kà pé kò dáa, wọn sì jẹ́. Nígbà tó wá gbọ́ pé àwọn ará Mọ́kà kan wá travel, wọ́n ṣe dáwà lọ, wọ́n lọ Ruman, wọ́n lọ Oman, wọ́n lọ gbá, wọ́n á bá wọn tí wọ́n ń jẹ tí nǹkan kan ò sí, wọ́n á padà fọwọ́ ànábì nítorí àmọ́ jẹ yìí, wọ́n ń jẹ lọ́hùn tí nǹkan kan ò sí. Ànábì nítorí ẹ máa jẹ nígbà tí ó ti ṣe ńlá burú, torí pé kì í sọ̀rọ̀ ẹ̀sìn nìyí. Ibi táwọn tí wọ́n ní àwọn fi ká kan àti ààbọ̀ ká máa fi jẹun tí wọ́n ti sì gbọ́ yìí nù. Èyí wọ́n ṣe umuru dín, umuru dùnìyá ni, ọ̀rọ̀ ayé ni. Ànábì ti sọ fáwọn sàhábà pé antum a'lamu bí umuri dùnìyàkùn, ẹ̀ ń kọ́rọ̀ ẹ̀sìn bá mi ìyẹnjú, ẹ̀ tó ń kọ́rọ̀ ayé wa bá mi rárá o. Ẹ̀yin ni ẹ máa ọ̀rọ̀ ayé tó bá fẹ́ tọ̀rọ̀ ayé rẹ̀ sí, sáà ti fi ọ̀rọ̀ Ọlọ́run gáìdì rẹ̀ ọ̀tán. Níwọ̀nba ibi tí mo fẹ́ sọ lórí eléyìí nù, ẹ̀rí mo fi ọ̀fà sí ẹ̀yin tí ẹ gbé fídíò tọ̀hún tẹ́ kọ́ tiẹ̀, tẹ́ ń kọ́ tiẹ̀ káàkiri, so ẹ wà bá a kọ́ tì èyí tá a fẹ́ wí ń pa àwọn ará Ọ̀fà yìí náà. So ẹ wà bá a kọ́ tiẹ̀. Islam ẹ̀sìn òdodo ni, ẹ̀sìn òdodo ni Islam. Ẹ̀sìn tí èyí ṣẹ̀tìn ẹ̀tàn ni, ẹ̀sìn tí èyí ṣe ẹ̀sìn irọ́ ni, ẹ̀sìn òdodo òun lẹ̀sìn Islam. Dínú alhaq òun lọ́lọ́run pé dínú alhaq, ẹ̀sìn òdodo. Ọlọ́run sì ṣe lódodo liyudhhirahu. Ó tún wá sọ àlàílà tóun ìdí reason tóun fi ṣe é bẹ́ẹ̀, liyudhhirahu ala dini kullihi, kó lè fi borí gbogbo ohun táwọn èèyàn ń pè lẹ́sìn tí ìṣẹ̀sìn. Ẹ̀sìn òdodo lẹ̀sìn Islam. Ẹ̀sìn Islam yìí ṣe ẹ̀sìn irọ́, ẹ̀sìn ẹ̀tàn. So ṣùgbọ́n àwọn èèyàn ti ẹ̀tàn bọ́nú ẹ̀sìn Islam, wọ́n jẹ́ tí wọ́n wọlé pàápàá jùlọ nílẹ̀ Yorùbá látara àwọn àfáà, látara ìfẹ́ àfẹ́jù. Kò bá jẹ́ pé bí nkálukú wá ṣe fẹ́ràn àwọn àfáà wa la fẹ́ràn ẹ̀sìn Ọlọ́run, bẹ́ẹ̀ ni Islam ò ní ní problem tá ní. Ẹ wo gbogbo àwọn àfáà, ẹ wo gbogbo àwọn, pàápàá jùlọ àwọn Súfí, pàápàá jùlọ àwọn Súfí. Eléyìí sọ̀rọ̀ pé à ń bú Súfí, òdodo ọ̀rọ̀ ni. Òdodo òun ni mo rí lára Fadilatul Walid Waziri ilmi wal Markaz Yahya Adamu Yahya Al-Fulani adamallahu hayatahu wa nusi alahu umran wa mudda fi ajalihi wa barakallahu lana fi umrihi. Ọlọ́run kò ṣe dáadáa fún wọn sí i. Wọ́n ń fa àwọn òdodo kan rinlẹ̀, wọ́n sì ń sọ àwọn òdodo. Ẹ lọ gbogbo àwọn ọ̀rọ̀ wọn tí wọ́n ń sọ.
Ń súfì ni wọ́n, ṣùgbọ́n gbogbo ohun tí ó ta mọ́ súfì tí wọ́n mọ̀ pé eléyìí ṣíríkù ní khalis, tí wọ́n ní ṣíríkù òun ni tẹ́tùn fi láàmú sí pé inna hadha la ṣírìkún khalisun, pure ṣíríkù ni. Òun ni wọ́n ń pè yín sí pé ẹ jẹ́ á já gbogbo àwọn tí mo gbọ́ yé ń bẹ̀ nìyẹn, tí ń kálukú náà bá sì gbọ́rọ̀ wọn tí ó rí bẹ́ẹ̀ pé ẹ jẹ́ wọ́n tí ń ṣe yìí tí mò ń sọ ń pa, tí ń bá rí wọ náà lọ́la tó o bá ń sọ òdodo ń sọpọ́ọ̀tì rẹ̀, wallahi alazim, òdodo ni mo wà after ló pé eléyìí isibu kìnnì kan, isibu kìnnì ni àná kò sí ní tọ́ka mi pẹ̀lú eléyìí ni. Òdodo tí bàbá yẹn sọ, nahtarimuhu awwalan lisinnihi, nahtarimuhu thaniyan li'ilmihi, nahtarimuhu salisan lisidiqihi. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ni mo rọ́ ọmọ kan tí sáà ń dàrí mo rí wọn ṣe kìnnì kan àbà ṣé Islam náà lélẹ́yìí, ṣé ń tí ṣé tẹ́ ń tẹ̀lé sí ń tán kọ yín náà lélẹ́yìí. Kárin àwọn oríṣiríṣi kílípù làwọn èèyàn ti sẹ́ndì sí mi tí wọ́n ń gbèjà fádàmù yára báyìí, tí wọ́n á sọ ẹ́ di mọ̀rìkàsí báyìí. Mo ní tó bá jẹ́ pé alkawunu ma alhaqi wa sahibihi yusamma markaziyan, ana markazi, ká dó tòdodo wọn náà ń pè ní markazi. Ah, markazi lèmi náà o. Tó yẹ pé alẹ́ yẹn ń sòdodo, gbogbo òdodo tí gbogbo nǹkan kí nǹkan tẹ tò mọ́ yìí, tẹ tò mọ́ lọ́tún lósì iwájú lẹ́yìn, bó ṣe yẹ kí nǹkan ó rínu. Al-aqlu salim yafuhamuhu wa yakunu ma'a, yafuhamu kalamahu wa yakunu ma'ahu, yóò dúró pẹ̀lú wọn lórí òdodo wọn ni. Torí gbogbo ohun tí wọ́n àti àwọn ìsọ̀rọ̀ wọn, ìṣe wọn, kéèyàn tó lò ní ìwé ẹnìkan nísìnyí, bí mi ṣe wà yìí nísìnyí, mo nífẹ̀ẹ́ Tajul Adabi, mo nífẹ̀ẹ́ wọn torí pé àfa àfa mi ni, àmọ́ ìnífẹ̀ẹ́ wọn tó Àlàjì Àgbà, torí mọ̀ wọn, n ò rí wọn rí, Àlàjì Àgbà mo rí. So ó nọ́mà kí ni mo fẹ́ràn bàbá mi ju bàbá mi lọ, bàbá bàbá mi ju bàbá mi lọ, sẹ́yìn wà máa kú sọ bá làákà yìí mo ṣá, mo fẹ́ràn bàbá bàbá mi ju bàbá mi lọ. Bàbá bàbá rẹ tọ́ mọ̀, òun kọ́ ló bí ẹ. So ó nọ́mà ká fẹ́ràn kọ́dà Nabi sallallahu alayhi wa sallam tá a gbúdọ̀ fẹ́ràn ju àwọn tí wọ́n bí wa lọ, àwọn sọ̀hábà tá a gbúdọ̀ fẹ́ràn wọn ju àwọn tí wọ́n bí wa lọ, lè anna hubbahuma dinun, ẹ̀sìn ni. Àmọ́ tá a bá fẹ́ wò pé bil jibiliyya was-silqiyya wal-khilqiyya wal-fitriyya, àdámọ́tọ́lọ́ ń dámọ́ mi yẹn, tá a bá fẹ́ wò á nífẹ̀ẹ́ àwọn tí wọ́n bí wa jọ ń ṣe Ọlọ́run lọ. Àmọ́ ẹ̀sìn já àgbà lọ́wọ́ wa. Tó bá yẹ pé Ìsìlámù ilẹ̀ fẹ́ ṣe o, tuhibbu annabiyya, tuhibbu annabiyya awwalan, taj'aluhu fi muqaddimatil hubb. Àwọn tó máa nífẹ̀ẹ́ sí, àfúnfọ́ tó máa nífẹ̀ẹ́ sí, ó fà nábì síwájú ba'da Allah subhanahu wa ta'ala, thumma liwalidayn, yóò sẹ́ àkà àwọn òbí. So aláfa kan ní sìtọ́ pé nínú ọ̀rọ̀ wọn tí wọ́n sọ jáde tá a gbọ́ báyìí, àwọn àgbàlagbà wa ǹjẹ́ a mọ̀ pé wọ́n fẹ́ràn Sheikh Ibrahim àti Sheikh Adama lọ tí wọ́n máa kó zina wo lẹ fẹ́ fi wọn, mizan wo lẹ fẹ́ fi wọn, bí ayyatu zinatin tazinuha, pẹ̀lú òṣùwọ̀n wo lẹ fẹ́ fi wọn. Àní kéèyàn wọn nífẹ̀ẹ́ bí mo ṣe wà nísìnyí, mo nífẹ̀ẹ́ Sheikh al-Islam Ibn Taymiyyah alayhi rahmatullah, mo nífẹ̀ẹ́ Sheikh Uthaymin, mo nífẹ̀ẹ́ Sheikh Sha'rawi, mo nífẹ̀ẹ́ bàbá Tantawi, mo nífẹ̀ẹ́ àwọn kibaru minal ulama. Àmọ́ bí mo ṣe nífẹ̀ẹ́ wọn tó yìí, mo ṣe nífẹ̀ẹ́ Sheikh Ibn Taymiyyah tó yìí, Uthaymin, Ibn Baz, ìyìn nífẹ̀ẹ́ wọn tálàjì àgbà, mo lẹ́ nífẹ̀ẹ́ alájà àgbà jù wọn lọ. Táfà alájà bàbá, mo ṣe nífẹ̀ẹ́ alájà àgbà tó, Ọlọ́run ò jẹ́ wọn sọ ọ́. Tí wọ́n bá sọ nǹkan kan tí ò wá bá súnà tọ́lọ́run, táwọn yìí ń sọ tó bá súnà tọ́lọ́run mu, ń mú súnà tàwọn eléyìí ń fi tàlájà àgbà alẹ́. Àmọ́ yìí ò ní pé mo nífẹ̀ẹ́ wọn tàlájà àgbà lọ láyé. Àwọn tí mi máa ń gbọ́rọ̀ Ibn Taymiyyah yé lónìí, alájà àgbà ló jẹ́ ń gbọ́ yé ẹ̀yìn Ọlọ́run subhanahu wa ta'ala. So ntọ́ wà tó bá làákàyè mu òun ni pé an nuhibbu mashayikhana awwalan thumma nudifuhum aw nutbi'uhum fil mahabba. Àwọn tá a wá ń kàn àfa kan tó wá wọlé láti ibì kan tá a wá nífẹ̀ẹ́ sí, tó wá sí nǹkan kan fún yín tẹ́ wá nífẹ̀ẹ́ sí, àmọ́ kẹ́ wá ní ìsìn kí wọ́n sọ pé Mo nífẹ̀ẹ́ Sheikh Adama ju Alhaji Àgbà lọ. Àwọn mọ̀lẹ́kàsí ní ẹgbẹ́rún ọ̀pọ̀ mọ̀ pé ń tàn wọ́n ni. Kálá wa alifu kálá, kálá wa alifu kálá. Mo nífẹ̀ẹ́ Alhaji Àgbà, mo nífẹ̀ẹ́ Àfa Àgbà, mo wá nífẹ̀ẹ́ Sheikh Adam. Bí mo sì fẹ́ kí mọ̀lẹ́kàsí ní orí mi yóò nífẹ̀ẹ́ Sheikh Adam, yóò wá nífẹ̀ẹ́ Alhaji Àgbà, yóò wá nífẹ̀ẹ́ Àfa Àgbà, yóò wá nífẹ̀ẹ́ àwọn tó bá tún fẹ́ nífẹ̀ẹ́. So àmọ́ kẹ́ máa tanra yín, èmi ò ní tàn yàn, wàláhì ní tàn yàn. Tí máa dún wájú Sheikh Yahya nísìnyí, máa sọ fún wọn pé mo nífẹ̀ẹ́ Sheikh Adama ju Alhaji Àgbà lọ, kò possible láyé. So he is expect that same thing from him. So kẹ́ alẹ́ nífẹ̀ẹ́ ẹ wá ń sọ, ẹ sì tún proud with it, àwọn èèyàn ń gbé káàkiri ní ọ̀rọ̀ yín wá hàn pé ẹ nífẹ̀ẹ́. Ya subhanallah, eléyìí ò bá làákàyè mu. So mo wá sọ̀rọ̀ ní nítawà mi ò bá ẹni sùúrù kankan jà, má ṣe ń gbé ọ̀rọ̀ mi káàkiri. Kódà àwọn èèyàn tún káàkiri TikTok náà ń gbé mo ní ẹsẹ̀ mẹ́mọ́ polongo mi kì í ní ìsanwó nù. So ìsanwó ìsì wá. Àwọn èèyàn ti ń pariwo pé ẹ̀yin náà máa ṣe TikTok. Kọ́rọ̀ ọmọ mi kan ẹ̀yin dákọ̀ rẹ̀, ó tún ní ẹ wá ń create TikTok fún yín, mo ṣe gbá. Mo wá ní ẹnìkan sọ fún mi pé òun rí pé ìyàwó mi sẹ́ni, ó lóun àti ti bẹ̀rẹ̀ TikTok ni, òun rí fọ́tò ìyàtọ̀ àbáṣà ní TikTok. Mo ní èmi ní sí TikTok. Later mo padà rántí pé ah, mo ṣe ó ní ah, báyìí báyìí báyìí. Mo ní ẹ̀ẹ́n, mo ní mo dákọ̀ rẹ̀, mo ní alágbájá ló ṣe bẹ́ẹ̀. Ń ṣe nítorí lè aktasiba bihi shuhra. Láà, Ọlọ́run kọ́ tẹ́wọ́ gbà, Ọlọ́run là kọ́kọ́ wájú wa. Ẹ bá ń ṣe ẹ̀kíní ìdáadáa kọ́ dọ̀dọ̀ gbogbo àwọn tí wọ́n fẹ́ kó dé, pàápàá jùlọ Ọ̀fà. Mo wá sọ̀rọ̀ níjó ní nítorí ọ̀rọ̀ tí kánú àwọn àfa Ọ̀fà sọ. Oríṣiríṣi ọmọ Ọ̀fà, àwọn èèyàn ti pè mí látọ̀fà dáadáa, wọ́n ti pè mí, àwọn tí mo mọ̀, àwọn tí mọ̀, àwọn èèyàn tó ń pè mí káàkiri náà, fún àwọn olólùfẹ́ tí wọ́n ti ẹ sọ̀fà rárá lọ́yọ̀ọ́, wọ́n pè mí káàkiri káàkiri, àwọn muhtaramin. So pé à bọ́rọ̀ ọ̀rọ̀ yìí kí n tún wo, wọ́n á pè mí, wọ́n ní àwọn arọ́fà wá pè mí pé mo ṣe tìkar, mo rí dínkù gbogbo Ọ̀fà. Mo ní kálá wa alifu kálá, kayfa liya an ahtakir wa usaggir baldata Ọ̀fà wa fiha dhalika al-imam al-khatib al-mufawwa imam Muhyiddin Hussein hafizahullah wa ra'ah. La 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 abadan, in ṣe ihtikaru Ọ̀fà, walan ahtakira Ọ̀fà abadan, ẹni ṣe ihtikaru ìlú kan láíláí. Falladhi aquluhu alladhi aradtuhu an uthbita al-haqqa, kí n fòdodo rinlẹ̀. So wa kunu ma'a sahibihi haythu kan wa adiru udiru ma'ahu haythu dar, ana udiru ma'a al-haqqi haythu dar wa kunu ma'ahu haythu kan. Ẹ̀yin wà pẹ̀lú òdodo, pẹ̀lú gbogbo ibi tó òdodo bá wà, akunu ma'a. So wa ara al-haqqa ma'a fadilati al-walid Adam Yahya al-Fulani. As'alu Allah subhanahu wa ta'ala lahu an yajma'a Allahu bihi shamlana al-mushattat wa jama'atana al-muba'athara huna wa hunak. Ọlọ́run kó ṣàlékún dáadáa wọn, kó ṣàlékún mọ́mọ́ Ọ̀fà àti gbogbo àwọn al-muhtaramin tí wọ́n wà ní Ọ̀fà. Hadha wasalaamu alaykum. Àbí kí n tún ṣàlàyé ẹ̀ sí kó lè yé àwọn èèyàn, torí pé tí n bá ní àfa àwọn èyí tí mo fẹ́ ṣàlàyé òun náà, ó ti yé wa, mo sì rí pé ẹ ti gbọ́ yé ju bí mo ṣe sọ lọ. So mi ò rò pé ẹnìkan kan lè ní nǹkan kan tí wọ́n fẹ́ béèrè, torí pé ó sì jọ́rọ̀ Ọ̀fà, a lè láwọn èèyàn tó fẹ́ dá sí i. Abálẹ̀ nìkan tó fẹ́ dá sí i kó comment kí n tó parí ẹ̀, kí n tó pẹ́ irú ètò òun dé. Ẹnìkan tó sẹ́nìkan kan sí mi sí. So.
Ẹ mọ nọ́mbà wa, ẹni tó bá ní nọ́mbà wa lọ́wọ́, tó bá fẹ́ béèrè anything aw yuridu an yas'ama bi shay, so kò dá sí. So ẹ̀yin tẹ́ gé tọ̀hún lọ náà, ẹ gé eléyìí lọ náà. Ẹlòmíì ń pariwo pé wọ́n máa ń bá yín sọ̀rọ̀ ọ̀rọ̀ òdodo, ẹ mọ̀ ní wọ́n fẹ́ dá wàhálà lẹ̀, wàhálà kí náà ń dálẹ̀. Àní kẹ́ ẹ pa ìdọ̀tí, gbogbo ìdọ̀tí tẹ́ wà ń bẹ̀, kẹ́ ẹ pa ti gbogbo à ń dènà pín fọmọ ọ̀bọ, kẹ́ ẹ kúrò ń bẹ̀, kẹ́ ẹ dúró lórí òdodo ọ̀nà kọ́lọ́n kó sínà fún yàtà wa náà. Àmọ́ ká jòkó lórí àwọn khurafa láti jọ nǹkan kan, gbogbo àwọn kan tí ò ní mí kẹ́ máa pa àwọn ajá lọ́bọ, àwọn bàbá tó yẹ pé inú ilé táwọn gan náà wà, wọn ń bẹ lọ́n bò ní o ti gbàdúrà wọn, kẹ́ wá dé ta gbangba kẹ́ máa pè wọ́n ní tí wọ́n jẹ́. Tó léyìn là ń sọ fún yín pé ibta'idu anhu, ẹ jìnnà sí kullal bu'd, ibta'idu anhu wa tanahaw anhu, ẹ jìnnà sí gbogbo kìnnì kan. Ẹ wo oríṣiríṣi tí wọ́n ń ṣò fún wa káàkiri, ẹ máa rí lóríṣiríṣi àwọn mọ́lú tí wọ́n máa jó bí kìnnì kan, ó tún gbẹ wọ́n ra wọn, wọ́n tún ṣe kan ẹni tí ń ṣe báyìí tí ń bí ìyàwó ní jó ní ṣé mọ́lú náà nìyẹn, sànàbì náà nìyẹn, sẹ́sìn wa náà nìyẹn, sẹ́sìn nìyẹn. Tẹ́ ń ba ẹ̀sìn jẹ́, tá ń sọ fún yín, tẹ́ á múra kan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  lórí tí ò ní mí nì. Tó tá ń ṣàlàyé fún yín nìyẹn. Tó ẹ dákun, ẹ já jáwọ́ níbi gbogbo nǹkan tí ò ní kíní. So pẹ̀lú ògo lọ́dọ̀ títọ́ lọ́hùn, kó tún fi di anybody tó bá ní ààyè tí mi ò rí dáadáa ní tí má ti dé Nàìjíríà padà, bí sìn láì tààlà, a máa ráyè dáadáa láti máa ṣe àwọn nǹkan. Ẹlòmíì fẹ́ kí n máa ṣe program ní 3 3 days, but though net kíní wà níbí, data wà, gbogbo ẹ̀ wà, àmọ́ kò sí kíní wà. Ẹnìkan béèrè, ó ní bo ni mọ́là náà? Suratu Ibrahim ni, Suratu Ibrahim aya 12, Suratu Ibrahim aya 12. Pẹ̀lú ògo Ọlọ́run, títí tá a tún fi pàdé, àtàwa àtẹ̀yìn, nú àánú Ọlọ́run láàmú wa. Asa wa salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.